TV wòsùwòbí.
Chief Bísí Àkàndé Abdulkareem, ẹkú ara fẹ́ra kú, ẹkú ara fẹ́ra kú. Chief Adébísí Bámidélé Abdulkareem ọmọ Àkàndé. Ẹkú ara fẹ́ra kú, ìkejì ara o, ìkejì ara. Ayaba Mrs. Ọmọ mi Síkírátù. Adúkẹ́ fáyẹlẹ lọ, sùn bó bá ti dọ̀rùn Adúkẹ́ o. Adúkẹ́ ọmọ adé lékè ìlà ọ̀rọ̀ mú ọmọ òpè. Ẹ̀yin lọ́mọ ògbógbó gbẹ̀yà, mo kí gbogbo ìlà ẹkú ara fẹ́rẹ̀ kú ìbá bàbá kẹ́dùn Chief Adébísí Àkàndé nípa ti ìkejì ara o, ìkejì ara. Mọ̀dà Bọ́lájí Akíntọ́lá, Àdùkẹ́ mọ̀dà Bíọ́dún, mọ̀dà Dr. Tọ́pẹ́ Ìlọrin, mọ̀dà Barrister lọ́yà mi Fẹ́mi, mọ̀dà Dr. Wúrà Ọlá. Sùúrù bó bá ti dánwò àyà bàbá wa. Bàbá wọlé ayé, ìgbà yóò kálẹ̀ lọ láyé, bó pẹ́ bóyá títí. Àdágbére fúnlé ọmọpọ̀lá ilé tó lọ ní. Ayé lọ́jà òun nílé. Ìwọ tó rẹ́ni tó kú, owó ń ta kákó ikọ̀ ẹ́. Má rò pé kò lè kọ ẹ́. Tèmi tí ẹni ọmọpọ̀lá ń jó báyìí a máa sọ gbèsè wa. Ànábì mú ọmọ bó ṣe sọ̀rọ̀ rẹ̀ ọlọ́run tó. Ìgbà tó yá, ó dágbére fáyé. Pẹ̀lú Jésù Kristi ọmọ Mẹ́ríà. Ikú apẹni à ń pẹ̀, apẹni ń pẹni o. Ikú tó pọ̀ lọ́wọ́, òun ló pa tálíkà, ló pa kọ́, ló pa gbó. Ìgbà míì, ìyá pẹ̀lú bàbá wọn bímọ sáyé.
Àyàṣùgbà lóbi sí ẹ̀ka mọ́lẹ̀. Aṣíwájú ní kí ọmọ olóòlò rẹ̀. Mo ti rántí ìwúrí àgbọ̀yé. Ọlájú lórí ọ̀pọ̀ bí ẹlá. Àbíọ́lá mi ọ̀pá tí wọ́n rí. Iṣẹ́ kàní kí ẹ̀sẹ̀kùtì. Ẹ̀sẹ̀ bíbí kọ̀ọ̀nà ní ìlú ọ̀nà.
Ìgbà nítorí aládùúkẹ́ ọ̀run ẹ̀rẹ́ o. Èmi ara aṣọ ọlọ́jà o, ọ̀la ara aṣọ ọlọ́jà o, níjọ́ aṣọ bá pọ̀ ọmọ bẹ̀jẹ̀ aṣọ ni, níjọ́ ọmọ bá lè aṣọ bàjẹ́ ọmọ ní kára o. Èmi ara aṣọ ọlọ́jà o, ọ̀la ara aṣọ ọlọ́jà o, níjọ́ ọmọ bàjẹ́ o, ọ̀rọ̀ ọmọ ní kára o. Èmi ara aṣọ ọlọ́jà o. Nígbà àbákú òun aṣọ bàjẹ́ ọmọ ní kára o. Èmi ara aṣọ ọlọ́jà o. Ọ̀la ara aṣọ ọlọ́jà o. Nígbà àbákú aṣọ bàjẹ́ ọmọ ní kára o. Ayé èlé ọmọ ní kára o. Àdùkẹ́ adé lọ. Àdùkẹ́ adé lọ. Àyàṣe ìgbé sí. Àdùkẹ́ àdùkẹ́ àpọ̀lẹ́. Ṣeré bá ti dọ́rọ̀. Ó bá ká wáyé ayé ká ṣe dáadáa o. Ẹni wọlé ayé tó ṣùwà tó dáhùn. Níjẹ́ bá kú tán àwọn fẹ́ sọ wá. Ẹ̀sọ́ ìwà wa lórí àwọn ọmọ wa. Láṣẹ ní kàlùkù dáadáa nítorí ọ̀dọ́ ọ̀la. Ìwà lọ́lọ́run fẹ́ àláyé. Ìwà lọ́lọ́run fẹ́ jọ̀ọ́ mi o. Ikú tó ṣe wá sí o. Ikú tó ṣe wá sí o. Lórí káàlù òkú láyé ń bí. Sùúrù bá dẹ̀rù Síkírátù mi, Síkírátù mi àgùntẹ́ ẹgbẹ́. Ọmọ tẹ́lẹ̀ tó ní ẹyà takọ̀ ìgbẹ́ ẹgbẹ́ bísí. Ayé bàbá wa ṣe bí sàkóso. Ẹ̀kọ́ àwọn ẹ̀rọ àkùnṣe sí. Olúwa ṣe ọlọ́run sẹ́rù arábá mi. Ikú lóògùn, ọmọ lòkù ikú. Ẹni wọlé ayé tó fọkàn sí ẹ̀rọ. Ẹni tó ń kọ̀ òun yẹ ò mọ̀ fún rárá. Àdùkẹ́ ẹni Síkírátù. Àwọn ọmọ mi lọ àlàkà Síkírá. Àdùkẹ́ àdéhùn ọ̀pọ̀ ìfẹ́. Ìyá àbọ̀kọ́. Ọmọ adé tèmi àdùkẹ́ àdéhùn alájà Síkírá. Àmì ikú lóògùn, ọmọ lògùn ikú. Ẹni wọlé ayé tó fọkàn sí ẹ̀rọ. Ẹni tó rí kọ̀ òun yẹ ò mọ̀ fún rárá. Bàbá Bọ́lájí, bàbá bí ẹnu, bàbá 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 Ìlọrin, bàbá bàrí sálàyà ní sẹ́yìn, bàbá wúrà láàrú ṣe wọ́n bí. Àmì kú lóògùn, ọmọ lògùn ikú, ẹni wọlé ayé tó fọkàn sí ẹ̀rọ. Ẹni tó rí kọ̀ òun yẹ ò bá kú rárá. Ayé bàbá kan ló. Síkírà ọ̀rọ̀ àyà bàbá àkọ́dé àyà bàbá àkọ́dé. Àdùkẹ́ sì kí àtò àkọ́dé àyà bàbá àkọ́dé. Ọlọ́run ọba bá wa Musa àyà bàbá àkọ́dé. Àyà bàbá àkọ́dé. Ṣùgbọ́n lọ́pọlọ pípé èyí tó mọ ohun tó ń ṣe tó bá faratọ̀ àwọn àgbà ajẹlẹ kejì gọ́nà Bíọ́lá ọmọ Ajímọ́bí ló ṣe kó gbogbo lé ló fi kó gbogbo lé mọ́ra ọmọ Ajímọ́bí ní Síyàkà
Abíọ́lá. Adésọjí mi rọ̀ọ́fù, ọkọ̀ ṣẹ̀rí gbẹ́dù. Ọkọ̀ ajáṣe.
Face TV wòsùwòbí.